50,000. Ẹ mọ̀ pé mi nìkan kọ́ ni màá dá ṣe, máa pa àwọn èèyàn.
50K. Àbúrò mi, jọ̀ọ́, torí Ọlọ́run, màá san 30,000 fún ẹ, dákun torí Ọlọ́run. Ṣé kí n fún ẹ ń sìn àbí tá a bá gbé débi tá à ń lọ?
Ah, bàbá, ó máa better kẹ́ fún mi sìn. Ẹ ṣáà mọ̀ pé daddy wa lè jẹ́ ní street, mo lè gbowó yín sálọ náà.
Kò sí wàhálà, mo trust ẹ.
Ohun tó wù mí máa jẹ́ kó pa mí. Èyí tí ó pa mí máa jẹ́ kó wù mí o. Òwúrọ̀, ọ̀sán, alẹ́ mi. Mo bẹ̀ ọ́ orí, jẹ́ kó sàn mí. Orí gbè mí, jẹ́ kó sàn mí sọ́wọ́ àlàáfíà ara. Kí n fàlàáfíà ló gba ayé mi, alákẹ́mọ́. Yeah. Àyànmọ́ ní kádàrá, orí ló kú mọ́ bí a ti Ayé ń sáré làálàá.
Alágẹ̀mọ́ ti bímọ rẹ̀ ná.
Ẹ wo, ẹ miss, ó dùn mí tí ẹ tẹ̀lé mi. Ẹ wo, tẹ bá rí gbogbo nǹkan tó ń ṣe fún mi, tẹ bá rí gbogbo ayé tí mo jẹ.
Ó dẹ̀ dùn mí pé mi ò tẹ̀lé yín o. Ẹ̀yin tó bá kí n ṣe ibi ọjà iná náà ti fọjà ṣe mímì lè ṣe kí n má lọ sí ṣọ́ọ̀bù. Ẹ tiẹ̀ tún máa wá rí àwọn obìnrin báyìí, aláwìn ni wọ́n. Ó pè mí kí n máa tọjà fọkùnrin because wọn ò ní bá mi ná. Wọn kàn máa ní, "Ah, how much is it?" Bá ní 10,000, wọ́n máa fún mi lówó mi. Àmọ́ obìnrin, kí n pè fún wọn ní ₦2,000, wọ́n yìí máa ná sí ₦5 fún mi.
Ìyẹn natural náà. Àwọn ọkùnrin wọ́n máa ń sanwó ju obìnrin lọ. Ẹ ṣe bóbìnrin lẹ́yìn náà, ẹ jọ ń torí ọ̀la tẹ́ bá fẹ́ rajà ẹ kí ná.
Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò lè nájà. Even tí bá tiẹ̀ máa nájà, mi ò lè ná to that length. It's too much.
Èmi ò, èmi máa nà pa ní tèmi.
Tọ́lá ni, ṣó ti wáyé pé gbé nǹkan kan náà ni?
Okay, ẹ má bọ̀.
Ṣé ẹ bí méjèèjì bá ti ra yín ẹjọ́ yìí ni?
Ó yẹ kí wọ́n yọjú síbẹ̀ sí mi ni.
Màá wá mú tí ẹ fẹ́ fi nǹkan kan wọ̀nyẹn. Torí wà àtọ̀rẹ́ Ọlọ́run ló jẹ́ kẹ́ pa mí. Jọ, torí Ọlọ́run ọba, kí ni shirt yìí, kí ló fi yàtọ̀ sí ìtọ́ rẹ̀ mú wálé o?
Ọ̀gá, ẹ̀yin náà ẹ wò ó, ṣé ẹ rí i pé China lélẹ́yìí ni? Fake lélẹ́yìí. Ẹ̀yin náà ẹ wò ó náà, ẹ wò ó, ṣé nǹkan tó rẹ̀ mi bàtà fún yín ṣé yẹlẹ China ni.
Oh, darling, welcome.
Ó tiẹ̀ dá báyìí. Ìwọ tún ní gut láti wá sínú ilé yìí after gbogbo nǹkan tó ṣe lọ́fíìsì, àbí? Tí wọ́n bá ṣe tán wà ní ẹ̀fẹ̀ ra yín, àbí?
No, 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 no. It's not what you think. Listen.
My friend, shut the hell up.
Tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀, please.
Tí n bá gbá ojú ẹ, ìwọ ọmọ ọ̀ràn kíran yìí. Ní sùúrù náà, jẹ́ kí n kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ kí n tó wá fàbọ̀ fẹ́ díyẹ tiẹ̀. Ìwọ kìíní rọ̀dọ̀rọ̀dọ̀ yìí, ibi tó gbà lọ sí òkè ló máa gbà wálẹ̀. Ah ah, oore máa ń pẹ́, aṣiwèrè yín máa ń gbàgbé náà. Kí ni nǹkan nípa àwọn méjèèjì yẹn?
Nǹkan tí mo mọ̀ nípa wọn ni pé àdúgbò mi ni wọ́n ń gbé. In fact, ilé kẹta sí ilé mi ni wọ́n ń gbé. So àwọn méjèèjì náà wá bá mi, wọ́n ní àwọn fẹ́ máa tẹ̀lé mi lọ sí àwọn companies tí mo ti máa ń bá àwọn èèyàn clean. So torí ẹ̀ mo ṣe gbà wọ́n sọ́fíìsì mà.
Iye ọkùnrin yẹn ǹjọ́ kàwé?
Ah, bẹ́ẹ̀ ni màá kàwé. In fact, graduate ni.
Okay, no problem.
Àwọn méjì náà nice. Ṣé mo lè máa lọ mọ́? Thank you.
Ìbẹ̀rẹ̀ ni kì í jẹ́ kẹ̀dá ṣìnà. Ṣòro ẹ̀dá tó bá ti lè bẹ̀rẹ̀ láyé yìí, òun nìkan ni òun fìṣẹ́ pọ́n rẹ̀ lójú o. All I want you to do is just be loyal, okay?
All right, ẹ̀yin náà mọ̀ pé láti
Oh my goodness, please. Ìwọ gan, ṣé kò sound odd létí ẹ ni? Let me tell you something. Age is nothing but a number, okay? And tọkùnrin àtobìnrin bá ti jíjọ wà pọ̀, tán bá ti love ara wọn, gbogbo yòókù kékeré ni. I want you to take charge as a man. Stop gbogbo àwọn ẹ ẹ. For instance, ajáde ń sìn, àwà pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, ó wá lo ẹ ẹ ẹ fún mi. Ṣé òun feel pé ó máa wà embarrassing fún mi ni?
Okay, màá try, but ẹ mọ̀ sorry.
Oh my God.
Sorry, sorry, I'm sorry. Ó mọ̀ pé kò easy bákan bákan, díẹ̀díẹ̀ ni mo máa build the confidence yẹn.
You need to start building the confidence now, okay?
Alright, mo ti gbọ́ orí tó kẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ torí Lẹ́nu ìgbà tí mo mọ ibi ìgbà tá a bá sọ pé áńgẹ́lì kan wọnú ayé mi ni, like gbogbo nǹkan ti change.
And I'm going to promise you one thing.
Okay.
Hmm? As long as tó bá remain loyal, kò sí nǹkan tí mi ò ní ṣe fún ẹ. Sórí ahọ́n tí wọ́n ń wò yẹn kò lè jábọ́ lọ́wọ́ ẹnu láéláé. I can never leave you.
Alágẹmọ ti bímọ rẹ̀ náà, alágẹmọ.
Okay?
Àìlèjókòó sọ́wọ́ ọmọ alágẹmọ.
My friend, shut up! Ìwọ aláìmoore ẹ̀dá yìí, tó bá tiẹ̀ fẹ́ ṣèranù, àjẹpẹ́rú eléyìí olóòórùn onídọ̀tí yìí. Ordinary secretary tí mo mọ bó ṣe débi tó wà.
Orí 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 Tókẹ́, please, nǹkan tí ẹ gbọ́rọ̀ ẹnu mi.
My friend, shut up. If not, sori ti máa fọ́ bàtà mọ́ etí ẹ̀, etí ẹ̀ máa di ni. Wá ṣe èrè burúkú olóòórùn yìí àti wọ́ iná. Mo fẹ́ promise ẹ ní nǹkan kan, àwọn òbí á fi ojú sunkún ẹ.
Yé!
Ọ̀gá, ọ̀gá, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi sọ fún wọn pé Sister Tinúkẹ́ ni mo wá wà.
O ti take care personal.
Ọ̀gá.
Baby!
Madam, ah! Ẹ bá mi sọ fún wọn pé Sister Tinúkẹ́ ni mo wá wá.
Kò lè gbọ́ bẹ́ẹ̀ yẹn, tó bá ti bínú kò lè gbọ́. Ọmọ kò tó ṣẹlẹ̀. Tọ́lá nídà, Tọ́lá nídà, mo ń bọ̀.
Àlàyé, kò sí time láti check time. Kí ló ń ṣe tó ń ṣe báyìí náà? Ọmọ, jẹ́ ká lọ bú kíní ìṣó, òun ló wà lórí ìjókòó dẹ̀.
Wàlùmà, kí ni kan tó ń sọ yìí? Irú wèrè tó ń sọ̀rọ̀ nípa yìí, mo lè fún ẹ lófo. Wèrè alágẹmọ ni eléyìí, ti pẹ́, ó ti jájà gan náà.
Ókè, ìgbà tó ti wá jájà sí, ṣé ká máa wòran ni? Ah, ṣé bá máa bó ṣe wà yẹn, adé débẹ̀, adé bùsùn. Ọmọ, ó ti jájà, ó ti jájà tipẹ́tipẹ́. Àwọn tó wá gbéṣẹ́ fún wa aṣọ ní ká wá ṣeré ń bí báyìí ni.
Ọmọ kan tó máa ṣẹlẹ̀ nísìnyí, jẹ́ ń wọ́wọ́ rèmi sórí dáadáa. Bá ti wọ́wọ́ rèmi sórí dáadáa, ẹ lè a máa kì wọ́n lẹ́yìn sísìn.
Ọmọ tó bá máa fàbèrè, ó máa jẹ́ later things o. Kíní bó ṣe wà yìí, nǹkan tó kọ̀ jẹ́ wa ni pé kàkó débẹ̀ bùsùn kàdé gbé, ó ti yẹ.
Ọ̀dọ́ ta lọ́mọ mi wà ń sìn báyìí? Ìbàlẹ̀ alágẹmọ jíjò ní ló jẹ́ kó máa gbaṣọ lọ́wọ́ gbogbo ayé. Alágẹmọ ti bímọ rẹ̀ tán, àìmọ́jọ́ kù sáwọ́ ọmọ rẹ̀ o, ọmọ.
Wèrè olóṣìwò lówó, jẹ́ ká ṣe kọ́ tá a máa ṣe.
Ọmọ yàrá, eléyìí ti dìde o, eléyìí ti dìde o.
Ṣé o ti rí nǹkan tí mo sọ fún ẹ sìn? Ṣé o ti rí sìn? Ní sùúrù, olóṣìwò.
Àmàtẹ́ ilẹ̀.
Ayé aláyé, ayé taka tí kò kún ọ́. Ayé ayé, ilé ayé, ilé asán. Ohun àrí.
Ìwọ náà mọ̀ pé èèyàn ló gbé mọ̀gúdù dégbò kó tó dòrìṣà kúnlẹ̀ bọ̀. Tí ò bá sí èmi, ṣé ọmọ àlè Démiládé yẹn lè débi tó dé nsìn, débi pé mi ló fẹ́ máa fi lajú?
Ṣé èmi ti máa ń sọ fún ẹ tẹ́lẹ̀, èmi ò understand nǹkan tó ń jẹ́ love. Even nínú dictionary mi, kò sí nǹkan tó ń jẹ́ love nínú ẹ̀. Ṣé wàá rí tèmi tún máa ń kọ mi ìkọrin kankan tó ní ṣe pẹ̀lú love? Wọ́n ló máa ń sọ pé love, love. Mo ti sọ fún gbogbo àwọn ọmọ kéékèèké wọn ò láyé lọ́wọ́. Gbogbo àwọn boys kéékèèké wọn ò ní life.
Ọ̀rọ̀ love tá à ń sọ yìí náà lọ́lọ́run fi dalẹ̀ ayé. Tí ò bá sífẹ̀ẹ́, èmi àti ẹ̀gan ò lè jọ rẹ̀. Òun kàn fẹ́ joyè abáramóore jẹ oore pẹ́ aṣíèrè ẹ̀ decide láti gbàgbé.
Orí tó kẹ́, kí gangan ló fẹ́ kí n ṣe fún ẹ?
Sórí bí inú ṣe ń bí mi yìí, mo fẹ́ kó bá mi sack àwọn méjèèjì ni. Ṣó mọ̀ pé toró níṣẹ́ lọ́wọ́, ó ń rí change díẹ̀díẹ̀ ló ṣe decide láti máa live large. Toró wá live large yẹn ló ṣe feel pé èmi ló yẹ kóun fi làjú.
Nevertheless, anything tó bá fẹ́ kí n ṣe fún ẹ ni màá ṣe fún ẹ. Yẹ kó trust me now. You know I will do anything for you.
Thank you.
Wo, kí n tètè máa lọ.
All right.
You take care of yourself.
I will.
Má ro nǹkan kan o.
Èmi?
Ọ̀rọ̀ gbogbo àwọn ọmọ tí ò gbádùn yẹn kò tó rò. Kó lọ ṣáà kó ní rest.
Okay, dear. Go take care. All right. Go ní lovely day.
You too. Tí ẹyin adìyẹ ò bá fọ́, òròmọdìyẹ ò lè wáyé o. Ẹni ní mú ni mọ̀ ni, èèyàn ló mú ni mọ̀ ni. Mo sọ pé o gbàgbé wípé Orítókẹ́ ló jẹ́ kí n mọ̀ ẹ́.
Mi ò gbàgbé mà. Gbogbo ìgbà náà ni mo dẹ̀ máa ń hùwà pé mo mọ oore pẹ̀lú ẹ̀. Gbogbo ìgbà ni mo máa ń dúpẹ́ lọ́dọ̀ ẹ̀ pé tí ò bá sóhun kò ní sé mi.
As a matter of fact, tí o bá ń ṣe wípé a mọ importance ẹ nínú ilé iṣẹ́ yìí, and kò ń ṣe pé wà important tó yẹn náà, but because of your hard working, ká tó ní kò gbégbá o ti mọ àkókò láti gbé. If not for that, Mo máa ní kán sack ẹ ni. But I'm not gonna do that.
Ah, okay, thank you so much, ma.
Ṣorí lady tí mò ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí, I want her appointment terminated with immediate effect.
Okay, ma.
Ẹ jọ̀ọ́. What have I done? Kí ni mo ṣe?
Demilade àbí kí lorúkọ ẹ̀?
Yes, ma. Demilade, ma.
Mo sure pé tí ò dùn ẹ́, ó dẹ̀ gbọ́ nǹkan tí mo sọ dáadáa.
Very clear, ma.
I want to sack with immediate effect.
Ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ jọ̀ọ́ nítorí I have nowhere else to go. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò ṣe kankan, ẹ sọ fún wa. I didn't do nothing, please. Ah, ah, madam.
Get out!
Kò síbi tí mo lọ báyìí. Kò síbòmí tí mo.
Get out!
Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, kò síbi tí mo máa.
Demilade. Ó ṣọ́ kò ní fẹ́ padà sí ẹsẹ̀ àárọ̀ rẹ̀.
Mi ò fẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀ mi, ma.
Now do as I said.
I'll do that, ma. Thank you so much, ma.
Eégún pẹ́ lóde, ó fètè òkè sọ̀rọ̀. Wọ́n ní bàbá bolo tí ń bọ̀, ó ní hìhìn.
Ọmọ, kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ọmọ, kò tí ì yé mi náà o. Kò yé yín báwo? Ẹjọ́ ilẹ̀ tún fẹ́ máa tò.
Ibà ó ibà, ibà lálágẹmọ́jú ń jò ní ló jẹ́ kó máa gba gbogbo aṣọ.
Ọ̀gá, èmi pé tèmi ti bá mi báyìí. Ìwé ọmọ tí wọ́n ìsáàkì mi bí ṣe gbogbo ẹkún ṣubú lórí ara wọn ni kò tí ì yé mi. Lẹ́nu oṣù tuntun dẹ́rù wá síta, ó ti lè wá kúrò lè. Irú ayé wo lélẹ́yìí báyìí torí Ọlọ́run?
Ìwọ náà mọ̀ pé mo try lórí ọ̀rọ̀ tí bí iṣẹ́ yẹn. Ìwọ náà ṣàfojú ara rí nǹkan tó ṣẹlẹ̀. Orí pé díẹ̀ ló kù nǹkan yóò bá fẹ́ tèmi náà. Wọ́n ilé ìtọ́rọ́ lé tó tó wá ń ṣẹlẹ̀ yìí ló tó wá peléke o. Tọ́rọ̀ ló tàwa ẹ̀dẹ̀ ṣe rí nìyẹn. Àwọn landlord tí wọ́n bá ti rówó, the next step tó máa take náà nìyẹn. Nígbà ni mọ́mì wà ń sìn?
Wọ́n ti kó lọ sọ́dọ̀ àbúrò wọn tó ń gbé Ṣàngó. Yàrá kan dẹ̀ nìyẹn.
But just take it easy because tó ṣe ń sunkún yẹn, mi kì í máa ń wo ẹni tó bá ké. It's okay, eh?
It's okay.
Please.
Ọ̀gá, inú ń bí bàbá ọmọ, ó gbé ọmọ ẹ̀, ó sọ síná. Tí iná òun bá rọlẹ̀ tán, tó bá padà sí ìdènà tó sọmọ ẹ̀ sí, sọ́mọ ti dérú. Tí ó bá ń ṣe wípé kí a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣé bí ìwọ náà bá ṣe lose iṣẹ́ ẹnìyẹn ṣá?
In fact, tí n bá ní ọ̀rọ̀ orí tó kẹ́ ò yà mí lẹ́nu, irọ́ ni mo pa. Kàkà kó rọ̀ lára ẹ̀, ojoojúmọ́ ló máa ń fi peléke sí pẹ̀lú àwọn ìwà ìbínú, ìwà ìgbéraga yìí. Eré màá ni mo kọ́kọ́ pé òbílí pé CEO ń jẹ́ kí n understand pé ká ní kò ń ṣe pé mò ń múṣẹ́ mi bí iṣẹ́, ká ní kò ń ṣe pé gbogbo akíkanjú mi lórí company, wọ́n rí pé àsìkò ìgbà tán fi mí jẹ nǹkan tí mo jẹ, wọ́n rí pé mò ń tẹ̀síwájú dáadáa, mo dẹ̀ ń jẹ́ kí iléeṣẹ́ yìí máa gbèrò sókè sí i. Mo bá máa lose iṣẹ́ mi lóòótọ́ máa ní. Mi understand ọ̀rọ̀ nǹkan tó dẹ̀ ń bá mi fà í kẹ́dẹ̀rẹ́ àárín mi àti ó ṣàmọ́mọ́ yìí dáadáa. Ṣé mò ń fẹ́ ni? Kò sí nǹkan tí mi kí n kó sẹ́nu kó fi sọ fún báyìí, nǹkan tiẹ̀ báyìí òun ló máa ń yé. Sọ mi pé gbogbo oore tó ṣe fún mi, ó ṣe oore, ó jókòó tì náà ni. Ó tún jẹ́ kí n understand pé gbogbo nǹkan tí mo dà ní company lónìí, òun náà ni. Kí ló dé táwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ ni?
Kí Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe, torí pé àwọn àgbàlagbà máa ń sọ ọ̀rọ̀ mi ń gbà mí.
Wọ́n á ní bí inú ṣe ń bí asẹ́, inú ò gbọ́dọ̀ bí ìkòkò ògì, torí tí inú bá bí ìkòkò ògì yẹn, ẹlẹ́kọ̀ọ́ ò ní rí dá. Ẹlọ́kọ̀ aburú dẹ́ni kò ní dá lórí wa lágbára Ọlọ́run. Àmọ́ má jẹ́ kí a fi ọ̀rọ̀ ẹlẹ́sọ̀rọ̀ láàrin èmi àti ẹ, torí ńgbà míì wọ́n á sọ pé torí ọlọ́gbọ́n lèèyàn ṣe ń gẹ irun wèrè dáadáa. Tí ò bá ń ṣe wípé ìwọ gan nǹkan tó fẹ́ jẹ tí ò jẹ́ kó gbọ́n, ṣé gbogbo wa ò mọ̀ pé orí tó kẹ́ jù ẹ lọ lọ́jọ́ orí ni? Torí ńgbà míì ojú kòkòrò máa ń tìyàn kọjá kádàrá èèyàn náà.
Ọ̀rẹ́, ṣorí nǹkan tó ń sọ yẹn wá rí bẹ́ẹ̀ o. Tí mo ṣe wà yìí, ọ̀dọ̀ mi nìkún wà o. Tí mo bá yó, ṣe mọ̀ pé màá mọ̀. Ọlọ́run ọba lẹ́lẹ́rìí mi, fine, orí tó kẹ́ jù mí lọ. Ṣùgbọ́n Ọlọ́run ọba mọ̀ pé mo nífẹ̀ẹ́. Ìfẹ́ tí mo dẹ̀ ní sí orí tó kẹ́ kò kí ń ṣe ìfẹ́ ẹ̀tàn rárá. Problem ẹ̀yẹ kan ṣo tí mo ní náà ni ọ̀rọ̀ bínú tó wà nílẹ̀ yìí. Gbàgbé èjì ò ní nǹkan kan ṣe. Ọ̀rẹ́ mi, nǹkan tó ní nǹkan kan ṣe gangan ni pé ṣé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ra yín. Mo love ẹ, Ọlọ́run. Ọdún mélòó náà ló gbà lọ́wọ́ mi, bóyá pátápátá yà gbọ́dọ̀ méjì lọ́wọ́ mi. Ìbínú ẹyẹ kan ṣe náà nìkan ṣe ni problem tí mo ní. Ọlọ́run.
Ó ga ọ. Ó tọ́ ní ejò ní nǹkan kan ṣe nínú pé a nífẹ̀ẹ́ ara wa, àmọ́ Ọlọ́run tó dá wa kọ́ wa mọ́ ṣe.
Ṣé bí nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀ yẹn? Ọmọ ọlọ́mọ tó fẹ́ lé, wọ́n ti lé fine, ara ẹ̀ aṣáàdẹ̀ ti wálẹ̀ sí. Tí bá sọ wọn kọ́ ọmọ yẹn ti pè mí láàárọ̀ tó ń sunkún pé kò síbi tó ń fẹ́ lọ, kò sí nǹkan tó ń fẹ́ ṣe, mọ́mì kò sí nǹkan tó fẹ́ jẹ, àwọn ọ̀rọ̀ yẹn ti ẹ̀pọ̀ mi ò lè má gbé sórí.
Sórí gbogbo ìgbà láyé kí Ọlọ́run ọlọ́jọ́ ẹni kó má fi àtijẹ àti mu wá síbi tó ṣòro àbí kó fi lé ọmọ ènìyàn lọ́wọ́. Tó bá fi kọ́kọ́rọ́ ayọ̀ wá lé ọmọ ènìyàn lọ́wọ́, Tinubu bí ó lè sọ sódò òkun.
Àfàìmọ̀ kó má san sómi lóòótọ́.
Kí ló wà lérò pa lè ṣe báyìí?
Ọ̀rẹ́, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Àwọn aláṣẹ tó jẹ́ pé àwọn gangan ló ṣàtọ́kùn wa tá a fi di nǹkan tá a dà níbí. Wọ́n ti ní nǹkan táwọn fẹ́ ní èmi dẹ̀ ti ṣe. Jẹ́ ká kúrò lórí ẹ̀kọ́. Ọ̀rẹ́, mi padà sí ọ́fíìsì.
Èmi náà máa retí sí ẹ.
Kò sọ̀rọ̀ náà.
Bó lọ sá lọ? Ẹgbẹ̀rún Sàámú ẹ̀ níṣe ni kò lè sá mọ́ lọ́run lọ́wọ́. Ìwọ sì remain nínú ilé yìí. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ọbẹ̀ kì í mì nìkan àgbà. Ṣó wá rí inú tó bí ẹ, wọ́n á fi ẹ́ pa ìtàn.
Ohun tó wù mí máa jẹ́ kó pa mí.
Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Èyí tí ó pa mí máa máa jẹ́ kó wù mí o. Òwúrọ̀ ọ̀sán alẹ́ mi.
Ẹ̀gbọ́n mi, ṣé lóòótọ́ ni pé mo ti fi ọ̀pọ̀lọpọ̀ ọdún sínwín?
Òótọ́ mà ní, àmọ́ a kì í pè bẹ́ẹ̀ yẹn, àmódi la máa ń pè. Ó rí gbogbo aráyé ti rí ọ nírìí pé àwáyé má jọ nǹkan ọjọ́ wèrè tẹsẹ̀tẹsẹ̀. Àmọ́ ńgbà tí Elédùmarè sì ti pa ọ̀rọ̀ náà dà tó ti sọ ẹ́ di ẹni yìí, kí la tún fẹ́ máa rò lọ?
Ẹ̀gbọ́n mi, ẹni àmùdí náà ń pè mi ò sínwín. Ẹ má tàn mí. N tá a mọ̀ la mọ̀. Nǹkan tá a bá mọ̀ á mọ̀ náà nìyẹn. Gbogbo wa la mọ̀ pé ẹni tó ń ṣọṣẹ́ ò gbọ́dọ̀ pọ́n wọ́lá. Ẹ lámùdí ló ń ṣe mí, mi ò sínwín. Àìsàn tó ń san torúkọ rẹ̀ kì í san. Tí mo bá bínú, tí mo pariwo mọ́yàn, wọn á ló tún ti sọ mí wò. Tí mo bá dẹ̀ rẹ́rìn láàrin jù, wọn á ló tún ti dé sí mi. Ẹ bá ti fi mí lẹ̀ kí n kúkú bá bẹ́ẹ̀ kú.
A ní o má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé wọ́n gbọ́n ju ọba òkè lọ ni? O ò tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ pé ìdùnnú tàwa nípa tiẹ̀ tún rí ẹ wò báyìí. Inú wa dùn ni, gbogbo mọ̀lẹ́bí dẹ̀ ní nínú wọn ń dùn pé àwọn rí ẹ léèyàn gidi. Ṣé wàá rí gbogbo ètò ń sọ yẹn? Èèyàn kó lọ́kàn sìn, gbogbo mọ̀lẹ́bí nínú wọn ń dùn pé o ti padà sálàáfíà. Kódà mò ń dúpẹ́ lọ́wọ́ ọba mi òkè, ọba tí ń ṣòjò tí ń ṣọ̀dá, tọyẹ́ toru tí kì í ṣẹ̀yìn ọ̀run, tó gbé ẹ padà sí ipò àtàtà tó wà yìí. Lágbára Ọlọ́run, irú ẹ̀ ò ní tọ́ sí ẹ mọ́, kò sì ní tọ́ sí mọ̀lẹ́bí wa mọ́.
Ẹ̀gbọ́n mi, kí ni nǹkan tó ṣẹ́kù fún mi gan? Èyí ọmọ mi ò ní láyé, mi ò lóbìnrin, mi ò níṣẹ́ kankan. Ẹ bá ti fi mí lẹ̀ kí n bá bẹ́ẹ̀ kú.
Má rò bẹ́ẹ̀, nǹkan sì tún ń bẹ nínú nǹkan tí kò sí. Ìdí nìyí, ẹni tó bá ti kú òun ni tiẹ̀ tán o. Wò mí, èmi ò bẹ ẹ wáṣẹ́ ní ní tó jẹ́ pé mo sì ti kẹsẹ̀ sí, ó sì dá mi lójú pé yóò bọ́ sí i. Gbogbo àwọn tí wọ́n wá ń lérò yìí pé wọ́n ń sá fún ọ àbí wọ́n mọ ọ̀rọ̀ nǹkan míì nípa rẹ, ó dá mi lójú pé gbogbo wọn ni wọ́n tún wá padà súnmọ́ ọ, ìwọ náà sì yìn mí láwo ńgbà tó bá yá.
Ẹ̀gbọ́n mi, Ọwọ́ tí mi ò rí tìbàkù when I was still very young. Owó tí mi ò rí fún ẹbí kankan nígbà tí mo wà lábarapá tí energy ń brew nínú mi gangan, ṣé mo rí nǹkan fẹ́ bí kankan? Ẹ bá fi mí lẹ̀, ẹ bá jẹ́ ń kú bẹ́ẹ̀, ẹ bá jẹ́ ń kú bẹ́ẹ̀.
Ó mà ṣe o, o ti gbàgbé òwe àgbà tó ní bá òkú ìṣe òtán, ẹni tó bá kú ìní tiẹ̀ tán.
Ẹ bá ti fi mí lẹ̀ o.
Mr. James.
Yes, ma.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Mr. Àràwọ̀ yìí wọn ọ̀nà máa tọ̀ ọ́. Ẹ bá wa tètè wá nǹkan ṣe sọ́rọ̀ wọn, ó ti ń sú wa. Ẹ bá wa wá nǹkan ṣe sí i.
Dúnà ìràwọ̀, jọ sọ fún mi, kí ni problem ẹ̀ náà tó ń fi ń complain ẹnu lé?
Ẹ wò, ẹ máa gbọ́ mi, ọ̀gá. Ṣe rí lótìtọ́ ni mo sọ fún àǹtí Tọ́lá ní wípé kí wọ́n má máa rán mi iṣẹ́ inú òrùn mọ́. Ṣe rí tán bá ti rán mi iṣẹ́ inú òrùn báyìí, ọpọlọ mi máa ń yọ ni, ó máa ń yọ ni, ó máa ń yọ ni. Ṣe lótìtọ́ náà ní kí n bá wọn ra recharge card, wọ́n dárúkọ network yẹn fún mi. Ìgbà tí mo dé ìmí mo rà fún wọn ni, ọpọlọ mi ló ń ṣiṣẹ́ kíṣẹ́.
Mr. James, ṣẹ́yìn náà ti rí ara ìdí tí mo ṣe pè yín wá. Gateman wa yìí, mi ì ṣọ́ọ̀pá máa lè rò pẹ̀lú ẹ̀ mọ́, ó ń act funny gan-an, seriously.
Mr. James, ẹ ṣàmọ̀ mi dáadáa pé mi ò ń gbé two bedroom flat tó wà ń bẹ́ẹ̀.
Of course, mo mọ̀ yẹn.
Ọ̀rọ̀ ìràwọ̀ yìí ó ti sú mi pátápátá. Can you imagine pé mo rán àbúrò mi iṣẹ́ lálẹ́ àná? Kí ló ṣẹlẹ̀ sí lálẹ́ àná?
Mr. James, ìràwọ̀ fìyà jẹ mí gan lánàá. Ẹ̀gbọ́n mi rán mi iṣẹ́, ó dọ̀bdẹ̀ mú mi sọ́nà. Ìgbà tí mò ń bọ̀ nílé, àwọn ọlọ́dẹ pàdé mi lọ́nà. Wọ́n níbo ni mò ń gbé, mo dẹ̀ mú wọn wá sílé. Ìgbà tá a máa dọ́dọ̀ ràwọ̀, ẹ lè believe pé ràwọ̀ deny mi pátápátá. Wọ́n náà ò rí mi rí níbi tí mo ti ń gbé for the past 2 months.
Can you imagine?
Ọlọ́run, àfìgbà táwọn yẹn wá mú mi lọ tó ní kí n kiri mọ́ mọ́ín. Ẹ lè believe pé mo kiri mọ́ mọ́ín látàlẹ́ àná dàárọ̀ yìí ni. Ìgbà tí mo dé bíbá yìí láàárọ̀ yìí, ìràwọ̀ tó pàdé mi. Wọ́n ní ẹ káàbọ̀ o, kíní kan kíní kan, kújọ́ mẹ́ta o. Ó yà mí lẹ́nu gan Ọlọ́run.
Ah, ah. Ìràwọ̀ ń gbọ́, o tún deny èèyàn, ó sọ pé ò mọ̀ rí.
Ẹ wo ọ̀gá, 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 mo tún lè sọ sí yẹn náà. Ẹ wò bẹ́ẹ̀ ni pé kí ni ò tiẹ̀ yé mi náà mọ̀. Ṣe nígbà tí ọlọ́dẹ mú wọn wá lótìtọ́ ni, ṣe rí mo rí wọn, wọ́n ga báyìí. Ṣe nígbà tí ó wá di àárọ̀ ọjọ́ kejì tí máa rí wọn, wọn àjú báyìí lọ mọ́.
Ó dà pé ti ya wèrè. Èmi ni mo ga lálẹ́ àná tí mo kúrú lẹ́nìí. Ó ti ń gbá lórí yín àbí?
Mr. James, ṣẹ́yìn náà ti rí pé nǹkan tó ń ṣe wọ́n ò fara hàn. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá wá nǹkan ṣe sí fast. I need ẹlòmíì, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mr. Demilade, ṣe rí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí, as soon as possible mo máa wá solution sọ̀rọ̀, mo máa bá yín wá ẹlòmíì. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá.
All right, thank you.
Ẹ bá wa ṣe kó
Ẹ jọ, ẹ lè change wọn yìí o. Ẹ bá ti
Ẹ tètè bá ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ wọn.
Wọ́n ti mọ tán máa ṣe ọ́ níbí náà máa ṣì wà.
Orí yìí ti burú.
Ìràwọ̀, ìràwọ̀. Dúró ná, ṣé ìkà ni mo ṣe fún ẹ tí mo fi bẹ́ẹ̀ wá aṣẹ́ sínú ilé yìí ni? Jọ sọ fún mi, bẹ́ẹ̀ náà lọ tún sọ pé o kì í dúró lẹ́nu gate, pé fúnra ara àwọn ló máa ń ṣí gate. Ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Sọ fún mi.
Kakọ ọ̀gá, ẹ̀yin lè ń sọ̀rọ̀ báyìí. Ṣe rí, mi ò ń kúrò lẹ́nu géètì, ó kàn jẹ́ pé ẹ̀wò mi ò kí ń kúrò lẹ́nu géètì, àmọ́ bí ilé kejì, ilé kẹta, ilé kẹrin, ibẹ̀ ni máa ń wà ní.
Ilé kẹrin, ilé kẹta ló ń wà. Ṣé wọn náà gbọ́rọ̀ tó ń sọ? Ṣé ibẹ̀ lọ ti ń sọ salary ẹ?
Ṣe dey enjoy movie ṣá?
Ẹ wò, mo enjoy ẹ bọ̀, bí ń pa mí.
Ah, ẹ wò, ẹ má bínú. Èmi náà sún oúnjẹ lọ́wọ́ ni mo ṣe fẹ́ rán sínsìn, ẹ̀kan jẹ́ kó ṣe bí abi 10 minutes. Ẹ má worry, ẹ kí n bá yín get o.
Ó ti tẹ̀ ṣe mú yẹn náà. Oh, very nice lady. Ah, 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 àti Fèyí.
Ṣé mọ̀ wípé tíyàn bá fẹ́ mú mi, tíyàn bá fẹ́ kó wọ èèyàn lára dáadáa, ibi àárín orí báyìí òun ló máa ń da kí n
Kí lè ṣe ní ẹ dúró sí mi lára nínú àwọn kí lè ṣe ògbélé fún sí.
Kí ló ṣe yẹ tara ẹ̀ ń gbọ̀n báyìí? Kí ló dé? Òun mọ̀jú oúnjẹ lọ sọ́n fún oúnjẹ ṣì yẹ ni tàbí lọ sọ̀rọ̀ jọ ojú mi kò sọ fún yín, ṣé wọ́n fún oúnjẹ ṣì yẹ ni? Wàá jẹ, wàá jẹ láàárọ̀, wàá jẹ lọ́sàn-án, wàá jẹ lálẹ́, gbogbo ẹnu orí ló fi ń tóbi sí, orí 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 ìlú ló fi ń tóbi sí. Ṣé o jẹ́ kí wọ́n sọ fún yín? Ṣé ọkọ mi sọ fún pé last week pé Yar'Adua pé boyfriend mi ni, right? Tí mo sọ fún pé break heart mi, ṣó ti gbàgbé ni? You cannot forget, you cannot forget. No, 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 ní sùúrù. Ṣó fẹ́ mọ mi sí?
Mo mọ mi mọ.
Mr. Ademilade, lórí ọ̀rọ̀ tèmi àti yín sọ nípa gateman tuntun yẹn, gateman tí mo bá yín get rè, Mr. Adeleye Yekini lórúkọ wọn. Mr. Adeleye Yekini, ẹ̀mí ìtọ̀gá yín, Mr. Ademilade.
Ẹ káàsán sir.
Mr. James, mo máa fẹ́ ní problem pẹ̀lú ẹni tí ẹ gbà wá because èmi mi kì í máa ń like láti ṣiṣẹ́ pẹ̀lú àgbàlagbà, especially tó bá ti dàgbà dérú level báyìí, torí kò sí tí mo ṣe máa lè control wọn tó ṣe wù mí. Ẹ̀yin náà mọ̀ pé ó ní complaint ta ní lórí ẹni tó ń ṣe gate man tẹ́lẹ̀ ká tó decide pé kẹ́ bá wa wẹ́lò mi, but ẹni tẹ́ wàá mú wáyé ti dàgbà jù. I'm sorry.
Sir, I am so sorry to cut in, sir. Ẹ wo, mi ò kì í ṣàgbàlagbà bẹ́ẹ̀ yẹn náà. I am still very Agile and strong. Màá dẹ̀ wà hardworking. Ibi tẹ́ ẹ bá fi mí ṣọ́ náà ni màá ṣọ́ láti máa keep gate yín. I am promising you right now, sir, wípé màá ṣiṣẹ́ very hard. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Ṣẹ́rí Mr. Adémiládé, ó yẹ kẹ́ ti mọ̀ mí lánàá kó tó dé ni o. Èmi gẹ́gẹ́ bí agent yín, kí tó lè mú èèyàn wá bá yín, máa ti gbá research mi, máa ti ṣe findings mi lórí wọn. Ṣẹ́rí bàbá yìí bó ṣe wà yìí, he is hardworking, diligent and most importantly, sir, ṣẹ́rí máa yìí bó ṣe wà yìí, he plays by the rule. Ibi tẹ́ bá ní kí wọ́n dúró sí báyìí, ibẹ̀ ni wọ́n máa dúró sí. And mo fẹ́ sọ nǹkan kan fún yín, I personally mo lè vouch fún bàbá yìí, ṣé ti understand? So ẹ bá mi gbà wọ́n.
All right, no problem, Mr. James. Ẹ̀yin náà ṣàmọ̀ pé tó bá wọ́ ọrùn yín ló máa wà. Kò sí wàhálà bàbá, ojú ló ń rojú ṣàánú, but èmi ò kàn ní fẹ́ kí ájà ẹjọ́ torí Ọlọ́run. Àwọn nǹkan tó bá yẹ kẹ́ ṣe, ẹ jọ̀ọ́ ẹ ṣe lásìkò tó bá yẹ kẹ́ ṣe. Ṣé gbọ́?
Oh, thank you very much, sir. Sir, please, when do I start work?
Ẹ lè bẹ̀rẹ̀ anytime from tomorrow.
Thank you very much, sir.
Dìgbòlugi dìgbòlùyàn kò máa jẹ́ ká máa já tòótọ́. Èmi mo ti wá dún ní gángan nìyẹn o, mo ti dá lára ọpọlọ. Ayé mi ti bàjẹ́ o.
Títí yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Bọ́dá mi, àǹtí Orítókẹ́ sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ wo nǹkan tó wá sọ ẹni ẹlẹ́ni dà.
Ìwọ ló.
Just take it easy, please. Eh? Ẹkún tó ń sun yìí kọ́ ni solution. Take it easy. Mo ti gbìyànjú gbogbo agbára mi láti bá Orítókẹ́ sọ̀rọ̀ pé tó bá jẹ́ pé òun ló wà nídìí ọ̀rọ̀ yìí. Bọ́n nǹkan tó ń sọ fún mi ni pé òun ò mọ nǹkan kan pa ẹ̀.
Ìjú irú ẹ̀mí bá ti rí tó kẹ́. Ẹ bá mi bẹ̀ wọ́n ẹ jọ̀ọ́.
Jọ torí Ọlọ́run, ẹkún tó ń sun yìí ti tó. Tó bá jẹ́ Orítókẹ́ náà ló wà nídìí ọ̀rọ̀ yìí, èmi mọ̀ pé Ọlọ́run lágbára jù lọ. Please.
Tí n bá rẹ́rìn jù, wà lótùtù dé sí lára. Tí n bá pariwo sọ̀rọ̀, wọ́n á ní kíní yẹn tún ti sọ́wọ́. Èmi, ọ̀rọ̀ ló wọ́n ti ṣe sí i.
Àbí aṣá ti gbìyànjú gbogbo agbára wa. Gbogbo hospital tá gbé ẹ dé, nǹkan tó ń sọ náà ni pé àwọn ò rí nǹkan kan tó ń ṣe ẹ́ tó sọ pé lóòótọ́ kò kí ń ṣojú lásán. Bọ́jọ́ nígbàgbọ́ pé kò sí nǹkan tó Ọlọ́run lè ṣe, ṣùgbọ́n.
Mo fẹ́ máa lọ sọ́dọ̀ mọ́mì mi torí wọ́n pè mí wọ́n lára àwọn onúwó ìyá, wọ́n ti gbé wọn lọ sọ́dọ̀ olórí ẹbí. Tí bá lọ bá wọn bẹ̀bẹ̀ tèmi ló bá débẹ̀, mo rí solution sí nǹkan tó ń ṣe mí. Ẹ ṣé, mo dúpẹ́ jù. Bá mi bá ti rí kékeré jù.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Àmín.
Èyí ohun tí wọ́n bá gbé ẹ lọ, Ọlọ́run á jẹ́ kó rí ìtọ́jú rẹ̀. Hello, Momsi. I'm fine, I'm fine. Ẹ̀yin kọ́ sẹ́yìn náà wà dáadáa. Tọ́lá ni wà, ó wà ní living room tẹ̀. Mọ́mí, eléyìí tẹ́ fẹ́ wá, iṣẹ́ kìí tún ṣe ọ̀rọ̀ yẹn lẹ sì fẹ́ wá bá mi sọ. Èmi ò tí ì ready, mo ti sọ fún yín. All right, àdúró dè nílé, ẹ máa bá wa, ẹ bá wa nílé. All right, ma. Love you too, Mom. All right, ma. All right, all right.
Démiládé, lóòótọ́ ló jẹ́ wípé torí ìrègùn la ṣe máa ń ṣoore. Kò dẹ̀ sí èèyàn tí wọ́n ṣoore fún lóòótọ́ tí kò ní retí ọpẹ́.
Ó ṣé ọ̀rẹ́ mi, sórí Ọlọ́run ọba tá à ń sìn yìí gan, ọpẹ́ ló ń jẹ. Ó ní gbogbo oore tóun bá ṣe fún wa ká ṣáà máa dúpẹ́ ni. Àti wípé tí mi ò bá ṣe gbogbo nǹkan tí ó feel pé mo ṣe, Ọlọ́run á gbẹ́lòmíì dìde láti ṣe. As a matter of fact, Ọlọ́run lè gbé òkúta dìde láti ṣe. Èmi ò dẹ̀ gbàdúrà wípé kí Ọlọ́run fi òkúta rọ́pò èmi. So kò sí big deal nínú gbogbo nǹkan tí mo ṣe. Tí ò bá wá ṣe wípé torí gbogbo nǹkan tí ìwọ náà ń bá mi sọ Àti pé Ọlọ́run gbàkóso ayé mi. Ṣé èmi náà máa wá di ẹni tó ládé lórí léni? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So àwọn nǹkan tó feel pé mo ṣe fún ẹ, èyí tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ inú ẹ, mo fẹ́ kó dáríjì mi.
Anyway, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan, boss, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. But èyí tó wá jẹ́ àkọ́kọ́ tó jẹ́ èyí tí inú mi dùn sí. Let me say congratulations fún ti adé orí tí Ọlọ́run ti ṣe fún ẹ. I'm really happy for you. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí adé orí náà, Ọlọ́run ní jẹ́ kó ṣí dànù lágbára Ọlọ́run. Inú mi dùn gan. And I can see you are a changed person now. Mo rí i pé ìyàtọ̀ ti wà gan.
Oh, she is.
I'm sorry, Ọlọ́run ti gbàkóso. Ọlọ́run ti gbàkóso. I find èmi ni mi ń jẹ́ kí boss gbádùn lóòótọ́ tí mo máa ń disturb one time to time pé mo ní láti rí ẹ. Ó mi kí n fojú mi rí ẹ lẹ́ẹ̀kan sí kí n lè bẹ́ ẹ. Torí mi ò fẹ́ fi ojú olóore mi gúngi. Mo mọ̀ pé ìwọ gangan ni màláìkà tọ́lọ́run lò nínú ayé mi. Torí olóore mi ló jẹ́. Thank you so so much. Mo dẹ̀ tún fẹ́ kó sọ jáde kí ẹlẹ́dàá èmi àti ẹ náà kó jẹ́lẹ́rìí pé o ò bínú sí mi rárá.
Wàláì, mi ò bínú sí ẹ o, mo ti forgive ẹ láti inú ọkàn mi. As a matter of fact, èmi ló yẹ kí n máa bí ẹ sìn pé ṣé o ti forgive me.
Mélòó lára tèmi, mo bínú sí ẹ, mi ì fìgbà kankan bínú sí ẹ rí, torí pé mo gbà pé bí Ọlọ́run kan ṣe dá ẹ ló ṣe ń wá tiẹ̀. Thank you so much.
Oh please, ah, stop it. Ah, nǹkan tí máa ń sọ fún ẹ nìyẹn, bọ́bọ́ ẹ̀ máa embarrass mi.
Ta nìyẹn o? Ta ló wà ń bẹ̀? Ah. All right, ma. I am opening the gate now, ma. Ẹ káàsán ma. Ọ̀gá Adémiládé wà lókè. There is upstairs.
Ta lélẹ̀?
Èmi ni gatekeeper tó ń ṣẹ̀ṣẹ̀ gbà síbí.
Alágẹmọ.
Madam, ṣé mo mọ̀? Madam, mama, mama, ẹ ọ̀gá Démiládé.
Mummy.
Mọ́mì.
Mummy.
Mọ́mì.
Mummy, ẹ jẹ́ dìde.
Mọ́mì. Mọ́mì.
Mummy.
Ah, wọ́n ti lajú, wọ́n ti lajú, wọ́n ti lajú, wọ́n ti lajú, wọ́n ti lajú. Mọ́mì, kí ló ṣe yín? Ah, mọ́mì ti lajú. Mọ́mì, kí ló ṣe yín? Ẹ́ kí ló ṣe yín tẹ́ ṣe ṣubú bẹ́ẹ̀ yẹn? Torí ẹ̀ ni mo ṣe sọ pé kí ẹ má máa rìn nínú oòrùn. Mo dẹ̀ sọ fún yín pé kí n wá gbé yín, ẹ sọ pé rárá. Ẹ ti dẹ́rù bà wá náà, mọ́mì.
Démiládé, Ọmọ́tọ́lání.
Mo ń dá yín lóhùn.
Ta ni ẹni tó ṣí géètì fún mi yẹn?
Ẹ new gate man ta ṣẹ̀ṣẹ̀ gbà ni.
Bẹ́ẹ̀ni, gate man tá a ṣe gbà nìyẹn, màmí.
Alágẹmọ.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Alágẹmọ ni gate man ilé tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ gbà.
Bẹ́ẹ̀ ni màmí, gate man tá à ń lò tẹ́lẹ̀ òun fún wa ní problem, so wá dẹ̀ sọ fáwọn company, wọ́n dẹ̀ bá wa get gate man mi. Ṣé ní any problem pẹ̀lú ẹ̀? Ṣé ẹ̀ láìkẹ́ ni?
Ayé yìí máa kéré gan-an. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí ogun bá jẹ lọ, ọgbọ̀n á máa jẹ bọ̀. Àwọn náà tún ní tá a bá rìn rìn rìn, àá débì kan bì kan, a máa débì kan bì kan tó ti ń fòdó ìbílẹ̀ jẹun. Àsìkò tó tí máa dọ́dọ̀ Adéòtí tá a dẹ̀ máa rí lórí ẹbí.
Mummy, ta ló ń jáde òtí, ta ló ń jó lórí ẹbí?
Ta ló ń jó lórí ẹbí, ta ló ń jáde òtí? Màmí, màmí, ẹ wò ṣẹ́ ní gbogbo ilé ìtẹ́, ṣé ká máa gbé yín lọ sí hospital? Ẹ ti ń dẹ́rù bà wá o.
Àyànmọ́ ní kádàrá, orí ló kú mọ́ bí a ti sùn. Ayé ń sáré làálàá, wọ́n gbàgbé ọjọ́ àti sùn. Alágẹmọ.
Daddy, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ègún yìí, ẹ bá mi wá bẹ́ẹ̀ ṣe máa rí kúrò. Ìgbà tẹ́ sọ pára mi ló wà. Ẹ ṣàánú mi kí yẹ mọ tẹ́ bá tẹ́ bá mi wá nǹkan ṣe sí báyìí, ọkọ mi gan á gbádùn mi gẹ́gẹ́ bí ìyàwó mi gan á gbádùn ibùjókòó mi, má lè pọmọ ránṣẹ́, ẹ jọ̀ọ́.
Ẹ wo ẹ̀gbọ́n mi,
Èèyàn ò ní ná kọ́lé kó máa fọwọ́ kó mi o. Mo ní yín lẹ́gbọ̀n, ẹ̀ẹ̀mewé ẹ̀mẹgbò ẹ̀ẹ̀mnógùn ẹ ṣe gbogbo ẹ̀. Ṣó wá yẹ kíyà máa jèmi àti ìyàwó mi báyìí ni? Lóòótọ́ ara ìyàwó mi lègún wà. Kí ni ta máa ṣe tẹ́ fi máa pa ègún yìí rẹ́? Ìyẹn ni kẹ́ bá wa ṣe.
Kò sí ní tó ṣòro ṣe f'Ẹlẹ́dùmarè, torí tí babaláwo bá lọ dọwọ́ Ifá, Ifá ò wí pé ó dọwọ́ Ọ̀rúnmìlà. Bàbá wa ló dọwọ́ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ò wí pé ó dọwọ́ àwọn àgbààgbà. Bàbá wa ló dọwọ́ àwọn àgbààgbà, àwọn àgbààgbà náà ò wí pé ó dọwọ́ Ọ̀ṣọ́yìn. Bàbá sì ló dọwọ́ Ọ̀ṣọ́yìn, Ọ̀ṣọ́yìn ò wí pé ó dọwọ́ Elédùmarè ọba mi òkè àṣeyìí tó wù. Wo ebégun tí ń bẹ lórí rẹ̀ yìí náà ni. Bẹ́ẹ̀ bá lè ṣe tí mo fẹ́ kẹ́ ẹ ṣe yìí, ègún burúkú yìí ò rè kú o.
Má ṣe sà.
Tẹ́ bá ti sọ ohun tó máa ṣe á ṣe. Ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ mọ̀ pé àní ná kọ́lé ká máa fọwọ́ kó mi o.
Ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni wípé ẹ lọ rí wá wèrè tó gbajúmọ̀ dáadáa, yóò bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀.
Ẹ tún sọ.
Sá.
Àní tí mò ń wíre o, wèrè tó gbajúmọ̀ dáadáa táwọn èèyàn dámọ̀, ẹni ọ̀bọ lájọṣepọ̀.
Ó dà pé mi nǹkan tẹ́ ẹ ń sọ ò yé mi.
Ní sùúrù, jẹ́ kémi bí wọ́n, ó fẹ́ máa yé mi. Ohun tẹ́ ẹ̀ ń sọ fún wa ni wípé torí pé ègún kan wà lórí ìyàwó mi, ohun tá a máa fi régún yẹn ni pé kí ìyàwó mi àti wèrè jọ láṣepọ̀.
Rárá, wọn ò sọ bẹ́ẹ̀.
Mò ń bọ̀, mò ń bọ̀, ìwọ ní sùúrù, mo mọ ohun tí máa bá wọn fà. Ẹ mọ ohun tẹ́ ẹ̀ ń sọ ni bàbá. Wèrè ìyàwó mi, a kò possible now. But ohun tí mo fẹ́ béèrè ni pé ṣé tí wèrè yẹn bá bá ìyàwó mi láṣepọ̀ yẹn, ẹ pé nǹkan méjìlá gbé wá, àmàrọ̀ ọmọ bí adẹ̀tọ́ máa lówó.
Irọ́ irọ́, daddy, nǹkan tó sọ kọ́ yẹn, ìwọ gan ló understand wọn. Daddy, ṣe bí nǹkan tẹ́ sọ kọ́ yẹn.
Ó dáa, ẹ máa gbọ́ná, ẹ máa gbọ́ná. Káàtì wá sọ pé èèyàn fẹ́ agree fúnra ara ẹ pé ẹ ó máa bá wèrè láṣepọ̀, ṣe rò pé wèrè easy láti súnmọ́ ni?
Mi agree o.
No, ìyẹn tí ẹ̀kọ́ lèmi ń sọ àti agree, ìyẹn kọ́ lèmi ń sọ, mo tiẹ̀ ń béèrè ni ọ̀nà wo lèèyàn lè gbà súnmọ́ wèrè, àbí tí ṣé wèrè máa báyọ̀ ńlé ni àbá àlá máa lọ bá wèrè lóde? Báwo ló ṣe máa mọ̀ pé eléyìí olólùfẹ́ òun ni, àwọn jọ máa ṣe nǹkan?
Ẹ daddy máa ṣe nǹkan míì fún wa ni.
Mò ń bọ̀, jẹ́ kó ìwọ jẹ́ ó ṣàlàyé fún mi náà.
Ó sì mọ̀ mí o, ọmọ mi lánàá kó tó dé ni. Ọmọ wípé ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà tí ni mí, kútáǹtì ọkùnrin ogun, àfẹ́yí tí n bá fẹ́ ṣe ló kù. Gbọ́ mi dáadáa o, omi kan ń bẹ lọ́wọ́ mi tí n ó gbé fún yín. Bẹ́ẹ̀ bá wọn sí wèrè yìí la, ara rẹ̀ ọba rẹ̀ lè pẹ̀sẹ̀, yọba rọ̀ wọ́rọ́wọ́, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ṣe ni ó ṣe.
Wèrè ẹ̀ẹ̀kan ṣoṣo náà ni, àbí ká mójú kúrò nínú ẹ̀gbin tó wà ń bẹ̀? Ṣé tí wọ́n bá mú ojú kúrò nínú ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi, ṣé mi lè gbàgbé títí láé? It's just not possible. Wèrè la máa sọ̀rọ̀ ẹ̀ yìí, wèrè.
Àyànmọ́ ní kádàrá, orí ló kú mọ́ bí a ti sùn.
Kọ̀ǹkọ̀bílítì ni mí kọ̀ǹkọ̀.
Wọ́n gbàgbé.
Kọ̀ǹkọ̀bílítì ni mí. Ó fọwọ́ kọ́ mi lọ́mú. Kọ̀ǹkọ̀bílítì ni mí kọ̀ǹkọ̀. Kọ̀ǹkọ̀bílítì ni mí kọ̀ǹkọ̀.
Bí tàkúté, bó pẹ́ bóyá olóko adé. Bógún bá jẹ́.
Kọ̀ǹkọ̀bílítì ni mí kọ̀ǹkọ̀. Have you seen my daughter?
Yes.
Ẹ̀rọ ọmọ mi, mo ti ń wà. Alágẹ̀mọ́ ti bímọ rẹ̀ nà. Àìmọ́jọ́ ó kù sọ́wọ́ ọmọ rẹ̀ o.
Ọmọ tó máa ṣẹlẹ̀ báyìí, omi tí bàbá gbé fún wa bá ń gbé, bàbá níta bá ti dàlú lára ọ̀nà rẹ̀ abalẹ̀, kí wọ́n dẹ̀ súnmọ́ ká ṣe ohun tá a máa ṣe.
Ìbàlá alágẹmọ́jú níjó ní tó fi ń gba gbogbo aṣọ.
Wọ́n farabalẹ̀ jẹ́ nǹkan mi lù. Ara ẹ̀ máa ń balẹ̀.
Òkìkíọlá.
Yes.
Ah, ó ti dẹ́ ẹ mọ̀, ó ti mọ ohun tó fẹ́ ṣe. Olórí burúkú, ó ti mọ̀ pé takọ́bára bo, ó ti sùn gbalaja, ara ẹ ti balẹ̀.
Ó yá, súnmọ́ súnmọ́ kí mi jáde fún ẹ.
Mi kìkì súnmọ́ kí ni ó máa bá mi dìímú ni tó bá lọ gé mi jẹ́ nǹkan.
Kí n dúró tiẹ̀. Ó mọ̀ pójú ni màlúù ń rọ ọbẹ̀ ò dá lọ́rùn. Ojú mi ò ní rí bí kí n dúró tiẹ̀ ká máa ṣe ti bí. Irọ́ o. Ó ti rí ẹbí ìyàwó ó rí akọ́tìrábò sùn gbalaja bọ́ sọ̀hún jàre. Súnmọ́ súnmọ́ kó ṣe tó máa ṣe jàre, mo wà ń bẹ̀ yẹn.
Ibi tó mi, kí ni mo ṣe fún ẹ tó ṣe fi mí lẹ̀?
Mi ìfẹ́ lẹ̀, mo ti gbọ́, mi ìfẹ́ lẹ̀.
Kàǹkàbílítì ni mí kàǹkà, ó fọwọ́ ká mi lámú. Kàǹkàbílítì ni mí kàǹkà. Tipẹ́tipẹ́ mo ti mọ̀ ẹ́ o. Kàǹkàbílítì.
Bí èmi pẹ̀lú ọkọ mi bá ṣe ṣe nǹkan tí bàbá ní ká ṣe mọ́ lótìtọ́, Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́, ó ṣàmì sí i, ó pèsè ọmọ fún mi. Ní kété tí mo ṣàbíamọ, òun lọlá dé lọ́rọ̀ dé, òun ní ìgbésí ayé wa yí padà. Àṣé ní gbogbo ìgbà tí èmi ń dunnú pé mi ò jìyà gbé, aṣọ ọkọ mi ti ta sí àgẹ̀rẹ̀, ó ti lọ fóbìnrin mi lóyún kó tó di pàjálù alẹ́ kejì tún wá ṣẹlẹ̀.
Mo lè mọ ohun tó ń pa ẹlẹ́rìn.
Kí ni?
Ẹ ó máa ṣe o. Àwọn àgbà bọ̀, wọ́n ní bí oko ò bá jìn, ìlà kì í kó. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà nísìnyí ni wípé ẹ̀mí gígùn ló ń sànyà. Àbáwá náà kọ́ yìí. Ọjọ́ náà wá dàbí àná tí àgùntàn wa tí ò lè paṣọ ìṣídà. Tipátipá la fi ń róúnjẹ kọjẹ lóòjọ́. Gbogbo ẹ̀ wá di àfihẹ́yìn tẹ́gùn fi sọ.
Pátápátá. You are very correct.
Adọ́lọ́mọláyé, adónílé rẹpẹtẹ tí ò ló ń kà bí ogún bí ọgbọ̀n. Ó mọyé èèyàn tó ń wọnú ilé wa ètò wa ń jẹun lóòjọ́. Ah, Ọlọ́run ó máa ṣe o. Ẹ àwa ọ̀rọ̀ ń fáyọ̀ bí ó bá ṣọpẹ́.
Tá a bá sọ̀rọ̀ ń pàtàṣọ, àkímọ̀ tá a fẹ́ wò gan-an gbà mí. Tó bá dẹ̀ jẹ́ tó ń jẹ náà ni, àwa náà láwá dẹni tá a jẹ àjẹṣẹ́kù tá a tún fi tọrọ fún yàn.
Ọpẹ́ lọ̀rọ̀ wa tọ́ sí.
Ọlọ́run ṣeun.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀gbọ́n mi dẹ̀ tún gbìyànjú fún wa, ẹni tó yẹ ká tún máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni.
Wọ́n ṣe o, wọ́n tọ́ lẹ́ni tí ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run pàápàá sọ wípé tóun bá ṣe wá lóore, ó yẹ ká dúpẹ́.
Oh yes.
À ń bèlè tà sí ẹlẹ́ran ara sí ẹlẹ́ran ara. Kinní kan ni mo wá ń bẹ Ọlọ́run fún pé kọ́nà tètè jọ kó ṣàánú mi. Nígbà tó ti ṣínà fún wa ń sìn, tó ti ṣínà gbogbo nǹkan, kó má jẹ́ òpẹ́, kó má jẹ́ òjìnà tí màá fi tún lóyún mi, tí màá bí ojúlówó original ọmọ ọkọ gangan fún ẹ.